ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tí ó yẹ, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba gbogbo ìgbà, ọba tó dá dúró fún ara ẹ̀ tí ò sí ohun tí ó mú Ọlọ́run ọba náà dúró, tí ìbáwá ṣe ń gbé gbogbo ohun tó dá pátá yányányán, gbogbo náà ló ní ohun tí ó mú dúró tí ń jẹ́ ọba mi, ọba mi Allah. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba lórí ìdẹ̀ra tó ń ṣe fẹ́mi pẹ̀lú yín ní ti kọ̀kọ̀ àti ní gbangba. Ọlọ́run má jẹ́wọ́ òkè rẹ̀ kó lára wa o, má jẹ́ kí ohun tá a mọ̀ ní orí wa Ọlọ́run jó kalẹ́ rí Ọlọ́run. Ọlọ́run àwa bẹ̀ àsádì ẹ̀rẹ̀ Ọlọ́run, gbogbo ohun tá a mọ̀ ní èyí tá a mọ̀ ṣe ní ìbádà, ó kéré ni ó tóbi ni, máa ṣe ní àtẹ̀wọ́gbà fẹ́mi pẹ̀lú yín ní Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a dá pẹ́ fọ́lọ́run ọba tán, àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run kó máa bá o, àwọn aráalé, àwọn sàábà àti gbogbo àwọn tó fẹ́ fi ìṣẹ̀mí ayé wọn fi jọ ti àtànábì Muhammad. Ọlọ́run kàákùn tó bá Muhammad wọlé ọlá o, ọlá àti tóbi Ọlọ́run ọba ọlá gbígbọ́n rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, ẹ̀yin olóríire lọ́kùnrin àti ní obìnrin, ẹ̀sìnkú ohun tá mọ̀ ní ìpalẹ̀mọ́ Rọ́mọdọ́nà. Ọlọ́run jọ̀ọ́ bá wa láyé, kó bá wa láàyè rí, kó ṣe ìjọsìn bẹ́ẹ̀, kó ṣe ní ọ̀hún fẹ́mi pẹ̀lú yín, kó wá ṣe ní àtẹ́wọ́gbà fún wa, kó mọ́ dá lómi pẹ̀lú yín láyà. Bí tó ṣe jìnnà sí wa bẹ́ẹ̀ náà bí tó ṣe súnmọ́ wa bẹ́ẹ̀ ló tún jìnnà sí wa. Ọlọ́run jọ̀ọ́ bá wa láyé Ọlọ́run. Ọlọ́run dákun jọ̀ọ́ bá wa láyé Ọlọ́run, ṣàjẹ́ ó bá wa láyé Ọlọ́run, fọlá sí tóbi rẹ̀. Kí láàfin bá wa sọ̀rọ̀ ní dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, a fẹ́ sọ̀rọ̀ nípa ohun tá a mọ̀ ní sọ̀látù tarawih. Èyí ni ohun tá a mọ̀ ní ìrun tarawih táwa káàrọ̀ díẹ̀ tá a máa ń pè ní aṣámú, tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ń pé aṣámú, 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 kódà tá a gbọ́njú mọ̀ ni lọ́dọ̀ àwọn bàbá tí wọ́n ń pe ohun tá a mọ̀ ní ìrun yìí ní aṣámú. Àmọ́ ti yẹn pé kí n gbogbo wa nàmá ńgbà tí ọjọ́ ń lọ ká mọ̀ pé kì í ṣe aṣámú tarawih ni à ń pè, ká mọ̀ pé gẹ́gẹ́ bí tí Islam ṣe pé òun ló tó fi ń dájú. A fẹ́ bá a sọ̀rọ̀ nípa ohun tá a mọ̀ ní salatu tarawih, ma'naha wa hukmuha wa fadluha. A sọ̀rọ̀ nípa kí là ń pè ní tarawih. A fẹ́ sọ̀rọ̀ nípa ìdájọ́ tarawih àti ọlá tí ń bẹ fún tarawih, ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Salatu tarawih, ìrun tá a mọ̀ ní ìrun tarawih, salatun tuaddi fi layali shahri Ramadan. Àfáà ní ìrun tá a mọ̀ ní tarawih, ìrun kan tí a máa kí ní àwọn òru oṣù Ramadan. Tarawih òun kan ní ìrun kan ní tá a máa kí ní àwọn òru Ramadan. Al-mu'zam ba'da salati al-isha, eléyìí tó yẹn pé ọ̀pọ̀ nù rẹ̀ A máa kí ní ẹ̀yìn ìṣá qabla al-witr, a sì máa kí síwájú witr. Wa hiya sunnatun fi haqqi rijal wan nisa. Ó wá jẹ́ ohun tá a máa ní sunna kọ́lá lọ́dọ̀ àwọn àfa, sunnatun mu'akkada lọ́dọ̀ ohun tá a máa lákọ̀ àwọn apá kan nínú àwọn àfa fọ́kùnrin àti àwọn obìnrin, nípa bí pé ohun tá a gbọ́dọ̀ kí ni sunna tí ó fẹsẹ̀ fi múlẹ̀ ni. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Òun náà ni pé fa'alaha nabi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ńlá Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, òun gangan ṣe, òun gangan ṣe ló fà á láàfin kí tarawih. Ìyìnbọn tí ó bá yé wa wazaba alayha. Ànábì kò sì ṣe ní ẹ̀mẹ́ẹ̀kan, ó ṣe tẹ̀lé àwọn fúnjọ́ mélòó kan kò tó àdàdúró. Wa hasa an-nasu ala adaiha. Muhammad sallallahu Rasulullah sallallahu alaihi wasallam ó ṣojú kòkò àwọn èèyàn, ó sì fòró wọn, ó fòró wọn nípa bí pé sọ̀rọ̀ tàràwíhì tá à ń pè ní aṣámú yìí ká mọ̀ fi ṣeré rárá. Wa wazaba alayha as-sahabatu wat-tabi'una min ba'di. Rasulullah sallallahu alaihi wasallam ó sì wá ṣojú kòkò àwọn ọmọlé kéwú ẹ̀ tá à ń pè náà sàábà àti ohun tá a mọ̀ náà tó tẹ̀lé wọn láti fi jẹ́ pé irun yìí ní àsìkò Ramadan o, ká mọ̀ fi irun náà, ká mọ̀ fi ṣe ire rárá. Tó o bá sì lè fi ṣe ohun tá a mọ̀ ní irun yìí ṣeré, ọwọ́ rẹ̀ náà ló fẹ́ kù sí. Lẹ́yìn pé o gbọ́dọ̀ mọ ṣọ́ra rẹ kó tó di pé àsìkò tàràwíhì yìí ó lè tó lè fi rí ààyè fi ṣe kí ni, fi ṣe fi kí tàràwíhì. Tó bá wo tàràwíhì aṣámú tá à ń sọ yìí àmọ́ nínú àwọn nǹkan ẹ̀sìn ni tí Islam tí ó gbé kalẹ̀ fẹ́mi pẹ̀lú yín. Ó sì jẹ́ nǹkan kan tó yẹ pé ó ṣe kókó nínú ẹ̀mí àwa mùsùlùmí. Ó sì wà ní ọlá rẹ̀, ó ní ọlá rẹ̀ inda rabbil alamin, lọ́dọ̀ ọba àgbáyé, nítorí pé ohun tá a mọ̀ ní ìrun kan ni tí a máa ń kí, a sì máa fi ń ṣe kí ni, a máa fi ń sinmi. Kódà tí wọ́n bá rí pé kì í ṣe ìsinmi, nítorí ẹlòmíì ò rí pé à ìsinmi báwo, ìsinmi. Ìwọ tó bá mọ ohun tá a mọ̀ ní ìjọsìn pé ìjọsìn ohun tó ṣe kókó, ohun tá a sì wá ṣe láyé ni, ló dẹ̀ lójú pé ìsinmi ni. Nítorí pé àwọn àfáà sọ pé tá fi ń pè ní tarawih, ọlá pé tá a bá kí mẹ́rin tán, á jókòó, á ṣe kí ni, á sinmi ká tó dìde, ká tó tẹ̀síwájú nínú ìrun tí à ń kí. Àwọn àfáà wa ní ṣé tá a bá jókòó yẹn, ṣé àmọ̀ ṣàzùká ni, kàbá mọ̀ ṣàdúrà ni, kàbí báwo? Níbi ẹ̀rọ àwọn àfáà tó ní àmọ̀ ṣàdúrà, ní bẹ́ẹ̀ náà tó ní ìmọ̀ ṣàdúrà yẹn bí dáhùn ni, ní pé a lè mọ̀ ṣe kí ni, á dàkẹ́ ní jàmọ́ kó ló di pé á gbé ìrun míì dúró lẹ́yìn mẹ́rin tá a kí, tá a sinmi ní ẹ̀yìn rẹ̀ lọ. Fàfil hadisi sahih, nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó fẹsẹ̀ fi rẹ̀ tí n ta mà ní Bukhari, Imam Bukhari tí ó gbà wá fún wa àti àwọn apá kan nínú àwọn tí wọ́n gba hadith wá fún wa. Wọ́n sọ pé Rasulullah sallallahu alayhi wa sallam sọ fún wa pé man qama Ramadan, man qama Ramadan imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Rasulullah sallallahu alaihi wasallam sọ fún mi pẹ̀lú yín pé ẹni tó bá gba àwẹ̀ Ramadan, tó bá gba àwẹ̀ Ramadan pẹ̀lú nígbàgbọ́ pé ọba àlekèọlá ló pa wá láṣẹ láti sì ń gbà, kò wá láníyàn nǹkan, kò wá ní àníyàn yẹn nìkan, ó tún wá padà ní àníyàn pé kí ni òun yàn kàn ó rí lọ́dọ̀ Ọlọ́run. Rasulullah sallallahu alaihi wasallam ní àwọn Ọlọ́run ṣe kí ni, á fi orí ẹ̀ṣẹ̀ rẹ̀, á forí ẹ̀ jì, á mójúkónú àṣìṣe. Ayé àfáà ní man ahya layalahu, man ahya layaliyahu bis-salah. Báwo la ṣe wá ń yẹ òun náà gbà? Báwo la ṣe wá ń a ṣe ń báwo náà ń pè a ṣe ń gbé Ramadan àti ń gba Ramadan pẹ̀lú ìgbàgbọ́ àti ìran kan? Àfáà ní ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tó bá yẹ òru yìí báyìí pẹ̀lú ìrun àwọn Ramadan, ó yẹ pẹ̀lú ìrun gẹ́gẹ́ bí ìrun tarawih tí a sọ fúnra wa. Kàbí bẹ́ẹ̀ kọ́, ó ka ohun tí a mọ̀ lálù Kùránì nínú rẹ̀, ó ka Kùránì nínú rẹ̀, iye kíkà wíwá ráúráúráú eré o, bitadabbur wa tafakkur, Ní kíkà tí ń pé ẹ̀dá ènìyàn máa reflẹ́ṣí ló máa rorí ohun tí ó ń kà, òun ló fi ń dájú. Òun ní Islam fi ń kọ́ èmi, òun ní fi hàn èmi pẹ̀lú yín, òun ló sì pè wá sí ìdí ẹ̀ nípa bí ń pé a máa ka Kùránì, kì í ṣe Al-Kùránì tó ń pa àmọ́ kàtà gangan àtẹnugbọ́n ohun tá à ń wí. Wàzíkìrì èyí ni ká gba ọmọdọ́nù pẹ̀lú ìgbàgbọ́ àtẹ̀ntì kankan ire lọ́dọ̀ Ọlọ́run. Àfáàní nínú ẹ̀ náà ní pé kí ẹ máa ṣàzíkìrì subhanallah, Alhamdulillah, wala ilaha illallah, Allahu akbar, Allahu akbar, wala hawla wala quwwata illa billah, astaghfirullah alazim alladhi la ilaha illa huwa atubu ilayhi, la hawla wala quwwata illa billah, allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin, allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àzíkìrì. Mu'minan billah, ó wá ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ǹjẹ́ ó yé? Muhtasiban ajra, ó ń ran kan orí lọ́dọ̀ Ọlọ́run ní pé kò séèyàn kan tó lè nu òun ní ohun tá a mọ̀ ní iṣẹ́ olóore, kò ní ẹ̀kan tó lè san òun ní ẹ̀san lórí àwọn iṣẹ́ tó ń pèsè yìí àyàfi Ọlọ́run. Gufira lahu, gufira Allahu lahu, gufira Allahu lahu, aw ghafara Allahu, fa in ghafara Allahu lahu ma taqaddama min dhanbi, ghafara Allahu lahu ma taqaddama min dhanbi. Nípa Ọlọ́run ọba àlekè ọlá ló fi ohun tá a mọ̀ ní àwọn ẹ̀ṣẹ̀ dhunub, àwọn ẹ̀ṣẹ̀ wo al-madiya, àwọn ẹ̀ṣẹ̀ tó ti wá lọ, ma lam takun min al-kaba'ir, tí ìbá ṣe ń pé ńgbà tó nítọ̀hún fẹ́ ṣe àwọn ẹ̀ṣẹ̀ yìí, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ń bẹ nínú rẹ̀, ní àwọn ẹ̀ṣẹ̀ tí Islam ọ̀tọ̀ ń tọ́ lọ́dọ̀ wa pé a gbọ́dọ̀ bọ́ pákó nínú ẹ̀ náà kó tó di pé àgbà foríjì Ọlọ́run. Téyìn ò bá ní àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yẹn lọ́wọ́, ìzàn tí Ramadan bá wá, tá a bá kí irun pẹ̀lú, tá a bá kí irun tarawih, tá a sì gbófin àwọn nǹkan tí aka Kùránì, àṣẹ àwọn nǹkan bẹ́ẹ̀ jẹ̀mọ́, Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ jì wá. Oore ńlá ni o jẹ̀mọ́ Ọlọ́run ṣe fún àlùmọ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kama saraha bidhalika kathir min al-fuqaha. Àfáà ní gẹ́gẹ́ tí wọ́n tá mà ní ọ̀pọ̀ nínú àwọn olùmọ̀ ẹ̀sìn tí wọ́n ti ṣe àlàyé fún wa. Amal kabari fala yukaffiruha illa tawba. Àfáà ní ohun tá mà ní ṣe wá rí ohun tá mà ní ẹ̀ṣẹ̀ ńláńlá nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yẹn, àpèjúwe ká mutí, ká jalè, ká ṣe ṣìnà. Ṣìnà, ohun tá ń pè ń ṣìnà ni pé ó súnmọ́, ó ṣí aṣọ lára obìnrin, ó sì wọlé tọ̀ léyìí tí ó so igi. Kódà tó bá bí ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún fún ẹ, ṣìnà náà ló ń ṣe nílànà Ọlọ́run. Nítorí ẹlòmíì ó mọ̀ pé ìyàwó mi ni, ó ti bímọ báyìí fún mi, ọmọ kọ́ là ń sọ. Ǹjẹ́ ó so igi ẹ̀? Ǹjẹ́ Ọlọ́run ọba mọ̀ yín? Ọlọ́run ti kọ yín sínú tamọ̀ nínú tákàdá yẹn pé lágbájá pọ̀ lágbájá jẹ́ ẹlẹ́tọ̀ ara wọn, tí ò bá ṣe bẹ́ẹ̀ ní ṣìnà ni oníṣìnà. Ìzàn ìwọ ẹni tó bá wà nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá báyìí, àwọ̀ ẹ̀ tó gbà ò ní mójú kó, Ọlọ́run ní àwọ̀ àwọn ẹ̀ṣẹ̀ báyìí kò ní ha dànù fún un ló wà ń bẹ̀ fún. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, ẹ wá jẹ́ àwò adadu raka'atiha, mélòó ni ohun tá a mà ní tarawih táǹkì náà, mélòó ni iye òǹkà ẹ̀, mélòó la máa ń kí? Nítorí a máa ń gbọ́ ẹlòmíì máa ń sọ pé mélòó la fẹ́ kí, Ọlọ́run kó dúró tì wá lásìkò àwọn bàbá láyéláyé. Tó bá dín pé tá a bá padà tí ẹ bá kí ìwọ̀n ìṣá ìbùṣe, àwọn bàbá máa ń sọ pé ẹni tó bá pẹ́ lẹ́yìn kó kí náfìlà mẹ́rin kó wá bá wa lẹ́nu aṣámú. Kódà níbi táwọn bàbá tó máa ń sọ ní pé ẹni tó bá pẹ́ lẹ́yìn kó mú mọ́sà ẹ̀ mẹ́rin kó wá bá wa lẹ́nu kókó. Subhanallah, zan zalika mablaghuhum min al-ilm. Àwọn bí tí ìmọ̀ wọn ṣe mọ lásìkò náà làwọn fi lo ẹ̀sìn wọn. Àmọ́ ńgbà tí a bá ti wá mọ òdodo, tá a sì ti rí òdodo, tá a sì ti gbọ́ òdodo, kò tún yẹ ká tún lọ wọn gbólóhùn yẹn mọ́. Ìmọ̀ tí ó bá yé ìhun tá a mọ̀ ní ìṣá ibà tó káàkiri. Bẹ́ẹ̀ náà ni àsìkò tí a bá ti kí ìṣá ìbùṣe lẹ́ẹ̀kan náà, tàbí kí ohun tá a mọ̀ ní tàràwí tá a mọ̀ ní aṣámú, ẹ̀jẹ̀ á dìde ká kí ohun tá a mọ̀ ní aṣámú jàmá. Ẹ wá jẹ́ àwò mélòó ni òǹkà àwọn ìhun tí tá a mọ̀ ní tàràwí tá a mọ̀ ní aṣámú. Dhahaba fariqun min al-fuqaha ila anna adada raka'ati tarawih 11. Apá kan nínú àwọn olùmọ̀, apá kan nínú àwọn àfáà, wọ́n lọ níbi pé ohun tá a mọ̀ ní òǹkà ohun tá a mọ̀ ní ìhun tarawih òun náà ní 11 tá a mọ̀ ní 11. Wa raka'atun bil witr, Tumsiku salati salat bí salati Rasul sallallahu alayhi wa sallam. Àfáà sọ fún mi pẹ̀lú wípé bilwitr, afwan, àfáà ní 11 raka bilwitr. Àfáà ní ìtàmà ní ẹmọ́bìnú jẹ́ àmọ́ ní apá kan nínú àwọn àfáà sọ fún wa pé ìrun tàràwí èyí òǹkẹ́ náà ní 11 pẹ̀lú ohun támà ní wítìrì náà, 11 pẹ̀lú ohun támà ní wítìrì. Watamassaku bí salati rasulillahi sallallahu alayhi wa sallam. Táǹsì fi sọ bẹ́ẹ̀, ìrun tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó kí, òun náà ni wọ́n gùn lé lérí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ ni pé ìrun wítìrì mélòó la pè é? 11 ni. Ìrun tàràwí mélòó la pè é? 11 ni pẹ̀lú wítìrì pọ̀. Idh lam yurwa annahu zada ala hadha al-adad fi Ramadan. Léyìí tó yẹn pé àwọn ẹni tó sọ 11 yẹn, àwọn tó sọ 11 yẹn, àwọn ní lọ́dọ̀ tàwọn, àwọn ò tí gbà, àwọn tí gbà wá, àwọn ò sì tí hadith tó fẹsẹ̀ fi rinlẹ̀ léyìí tó fi ń hàn pa Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣe kí ni yàmá, ó padà kírun tarawih ó kí ju èyí táwọn sọ yìí báyìí lọ. روى الجماعة عن عائشة رضي الله عنها أن النبي صلى الله عليه وسلم ما كان يزيد في رمضان ولا في غيره على 11 ركعة. Aisha radiyallahu anha tí ń jẹ́ ìyàwó Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn gbà wá fún wa ń pè Ànábì Muhammad kì í lékún níbi ìrun Ramadan tẹ̀yìn ní ìrun tarawih tó ju tá mà ní 11 náà lọ, tá mà ní 11 11. Àwọn apá kan sọ bẹ́ẹ̀. Wa dhahaba jumhur Shafi'iyya wal Hanafiyya. Àwọn tá mà ní Shafi'i, àwọn Imamu Shafi'i ọ̀pọ̀ àbí gbogbo wọn, àwọn Shafi'i àti ohun tá mà ní àwọn Hanafiya, àwọn Ahnaf àti ohun tá mà ní Ahmad bin Hanbal ila annaha 20 raka'a ghayra al-witr. Àwọn ní wá gbọ́ o, irun tá mà ní irun tarawih 20 ni o, èyí ni 20 ni o, 20 akan ni ghayra al-witr, tí wítìrì yóò sínú ẹ̀. Yíyan tó bá kí wítìrì, tó bá kí 20 yẹn, ó kì ní méjì méjì, tó bá kí wá di 20, ó wà fi ohun tá mà ní wítìrì, ó wà ṣe kí ni, ó fi kún. Wahtaju bima ra'ahu al-Bayhaqi wa ghayrihi bil-isnad as-sahih عن السائب بن يزيد الصحابي رضي الله عنه قال: كانوا يقومون على عهد عمر بن الخطاب في شهر رمضان ب20 ركعة. Àmọ́ ohun táwọn ẹlẹ́gbà wá kan tí wọ́n gbà fún wa tí wọ́n fi ń ṣe ìjẹ́rìí, èyí ni àwọn Ṣàfi'í àti àwọn táwọn náà, àwọn Ahnaf, àwọn tí wọ́n wà lórí mazhab Imam Hanafi, àwọn Hanafiya, Abu Hanifa, àwọn tó wà lórí mazhab Abu Hanifa àti ohun táwọn náà tó wà lórí mazhab Imam Ahmed, àwọn Hanabila. Wọ́n ní ohun táwọn ní dẹ̀lí tó fẹsẹ̀ fi rinlẹ̀ tí ohun táwọn lórí tàwọn náà ni pé hadith Sa'ib ibn Yazid tí ó gbà fún wa ni pé nígbà tí Umar radiyallahu anhu tí àwọn fẹ́ kírun Ramadan, èyí ni ohun tarawih, àwọn máa kí pẹ̀lú ohun táwọn ní 20 raka. 20 raka ni àwọn máa kí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àwọn máa kí 20 raka náà ni àwọn máa kí. Èyí ni jẹ́ ìjẹ́rìí fún àwọn tí wọ́n sọ pé a lè kírun pẹ̀lú kíni, a lè kírun yìí ní pẹ̀lú iye òǹkà bẹ́ẹ̀, èyí ni 20. Àbí ma ra'a Malik fil Muwatta, Imam Maliki ǹjẹ́ rahimahullah, àfáà ibà yòówù náà ń sọ, wal Bayhaqi aidan an Yazid bin Ruman qala kana an-nas yaqumuna fi zaman Umar bin al-Khattab bi 23 rak'a. Imam Malik ńgbà tó wọn fẹ́ gbàre ohun táwọn ní Muwatta ẹ̀, táwọn bàbá ń pè ní Muwatta dàmá àti ohun àmọ́ ní Bayhaqi, wọ́n fi ń yé wa pé Ànábì wa Muhammad sallallahu alaihi ní pé àwọn èèyàn o, ọ̀fọ̀ nípa àwọn èèyàn o, lásìkò Umar bin Khattab, ìwọ̀n tí wọ́n máa ń kì í ju 23 lọ. Tá bá ní 23, ìtumọ̀ ẹ̀ ń pé wọ́n máa ń ké ní 20 fún tamà ní tarawih, tamà ní aṣámú. Wọ́n máa fi ohun tamà ní wítìrì, wọ́n máa fi kún tí ń jẹ́ mẹ́ta, èyí ní jẹ́ 23. Náà làfáà fi sọ fún wa pé yáàní yusalluna tarawih 20 wa yu'tiruna bi thalatha raka'at. Àfáà ní wọ́n máa ń kí ohun tamà ní tarawih ní 20, èyí ní aṣámú, Wọ́n wá kí wítìrì, wọ́n kì í mẹ́ta fi kún, gbogbo wọn jẹ́ 23. Wa qala Malik, Imam Malik òun tó wá sọ ǹjẹ́ àtàràwí 36 raka'a ghayra al-witr. Nígbà tí òun tá mà ní òun tún fẹ́ sọ, Malik fẹ́ sọ, Malik ní tarawih o, àtúlè mú wá ní ohun tá mà ní 36 raka tí wítìrì ò sínú ẹ̀. Allahu Akbar, 36, a lè mú ní 36 wá tí ohun tá ní gẹ́rù wítìrì tá à ní fi wítìrì fi kún. Donc abá kí ìwé láà fi wítìrì á wà fi kún. Wahtaju bi amali ahli al-Madina. Nígbà tí ó fẹ́ sọ, ó ní ohun tá mà ní àwọn ahli Madina, tá má sì sọ pé wahtaju ahli Madina yẹn, iṣẹ́ táwọn tá mà láwọn ará Madina tí wọ́n ń ṣe yẹn, ó wà ní hujja tí ohun tá mà ní Ìmáàmù Málìkì tí wọ́n sábà lò fi jẹ́rìí àwọn ọ̀rọ̀ nínú ẹ̀sìn nínú fíkìrù dé. Nítorí pé kí ni ọlápẹ́ bàbá yìí Imam Málìkì Madina ni ó gbé, Madina ló sì ṣe iṣẹ́ mi, Madina sì ní àyè tí ohun táwọn lánàá Muhammad sallallahu alaihi wasallam tó gbé ni, tí ọ̀pọ̀ náà àwọn sàábé tó sì ṣe kí ni tí wọ́n gbé, tí ọ̀pọ̀ náà wọ́n gbé, tí wọ́n ṣiṣẹ́ mi, tí wọ́n sì kú sí ibẹ̀. Ìzàn wọn lè wá máa ṣe kankan tí nǹkan yìí tí ó yà pa ọ̀rọ̀ Ọlọ́run, tí ó yà pa ti tànàbí àti Rasulullah sallallahu alaihi wasallam tí wọ́n ní sọ̀rọ̀ sí. Ìzàn tó bá jẹ́ pé ohun tá mà ní ọ̀pọ̀ wọn máa ń ṣe bẹ́ẹ̀ tó máa fi ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ nílùú náà tó jẹ́ ìlú Madina, ó ti jẹ́ ohun tá mà ní òfin fún wa. Ìzàn tá a bá wò, ẹ̀yọ́ máa ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, kódà náà a rí i pé ìrun tá mà ní wítìrì ó pín lọ́dọ̀ àwọn àfa. Ibẹ̀ náà apá kan tán ní 11 ni, ibẹ̀ náà àwọn afá kan tó ní èrí o, ẹ mọ̀ sọ ní pé ohun tá mà ní 11 ni o, mélòó ni ẹ kì ní ohun tá mà ní 20 ni, ẹ àfi ohun tá mà ní wítìrì fi kún tí ń jẹ́ 23. Náà àwọn apá kan àwọn ní èrè o ní pé a kì ní ohun tá mà ní, ẹ kì ní ohun tá mà ní 36 ní èyí tí ẹ kì ní ohun tá mà ní aṣámú gẹ́gẹ́ bí tí ó ṣe wáyé. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ìzán ibi tí adé yìí ní ògo tí Ọlọ́run á dúró báyìí níwọ̀nba tí a sì mọ tẹ̀síwájú níbi ọ̀rọ̀ ohun tá a mọ̀ ní sọ̀látù tarawih, bí tí ọ̀rọ̀ rẹ̀ tí ó ti ta tí ń bá lọ fúnra wa láti fi máa fi ohun tá a mọ̀ ní àwọn ẹ̀kọ́, àwọn òfin tó rọ̀ kiri ká ohun tá a mọ̀ ní kinní yìí àti ọlá ẹ̀ tá a máa fi hàn èmi pẹ̀lú yín. Ẹ̀sìn mọ́jà gbàgbé ní pé ohun tá a mọ̀ ní oṣù yìí tún súnmọ́ mi pẹ̀lú yín, ẹ̀jẹ̀ àti ní ohun tá a mọ̀ ní program tá a lè fi kí ohun tá a mọ̀ ní ìrun yìí. Tá a bá ti ní program ẹ̀, láì pé tí Ramadan náà bá wá, bismillah, ìrọ̀rùn ni a lè fi kí ohun tá a mọ̀ ní. Nítorí tá a bá ní program ẹ̀, àmọ́ ọ̀pọ̀ nú èèyàn tó jẹ́ pé ńgbà tó Ramadan wá, ǹjẹ́ ó yé tí ò ti ní program tẹ́lẹ̀ pé a ọ̀hún fẹ́ jẹ́ kí Ramadan yìí èyí aṣámú ẹ̀ kó bọ́ fóun. Ọ̀pọ̀ nú èèyàn lẹ́yìn pé èyí tó bá wù ní sáà ń ṣe, kó kí lónìí kó mọ̀ kí lọ́la, kó kí lọ́la kó mọ̀ kí ní ọ̀túnla, tó sì jẹ́ pé ọlá ń bẹ fún tá a mọ̀ ní ìrun yìí. Èyí ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa nínú hadith tí àgbà wá fún wa pé man sama Ramadan, man qama Ramadan imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Then ẹ jẹ́ kí mi pọ̀ ní káwà nínú ẹni tí Ọlọ́run bá foríjì nínú Ramadan tí ń bọ̀ yìí. Ọlọ́run jọ̀ọ́ bá wa láyé, kó sì bá wa láàyè, kó ṣe ìjọsìn ibẹ̀, kó ṣe nírọ̀rùn fún wa, kó wá ṣe ní àtẹ́wọ́gbà fún wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahda wa salatu wa salamu ala rasulillah. Gẹ́gẹ́ bí tí a ṣe ń bàbọ̀ fún àwa ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, Níbi ọ̀rọ̀ tarawih dé, ìgbà tí n tamà ní Azarqani fẹ́ sọ fún wa fún un tamà ní eyó nǹka tarawih. Ó ní ẹgbọ́, ó ní tamà ní Ibn Habib adahakẹ́nà ń sọ fún wa pé lákọ̀ọ́kọ́ ní pé lákọ̀ọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ àwọn èèyàn máa ń kírun tamà ní tarawih ní aṣáájú tá à ń pè láṣámú, a máa kí ní 11, èyí ní 11. Wa kanu yutiluna al-qira'ah. Nígbà tí wọ́n máa kí ní 11 ta ṣàlàyé fún wa tẹ́lẹ̀ yẹn, a máa kí ní 11 náà, 11, àmọ́ wọ́n máa fa ìrun náà, kìrá Kùránì tí wọ́n máa kà, wọ́n máa fa dáadáa, wọ́n máa fa prop jama, wọ́n máa fa dáadáa. Fasaqula alayhim. Àwọn ìgbà tó ń ṣe bẹ́ẹ̀ sẹ́, bí ìnira fẹ́ wọ̀ nínú ẹ̀ fún wọn, wọ́n fẹ́ tóbi lórí wọn, bí ìnira fẹ́ wọnú ẹ̀. Fa khaffafu al-qira'ah. Ìgbà tó wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n wá mú un tamà ní kíkà Kùránì náà, wọ́n gbé fúyẹ́. Wazadu ala adadi raka'at. Bàtà gbé fúyẹ́ sẹ́, wọ́n wá fi un tamà ní rákà, wọ́n wá fi kún. Fakanu yusalluna 20 raka'a. Ìsìn náà bẹ̀ sí máa kí un tamà ní ìrun náà pẹ̀lú un tamà ní 20, 20 un tamà ní rákà. Ìjọyọ̀ ṣáfì yóò sí bẹ́ẹ̀. Wàlúwìtì ṣáfì wàlúwìtì yóò sí ní ibẹ̀ ń gbà yẹn. Bí qira'atin mutawassita. Nígbà tí wọ́n yẹ kí iṣẹ́ èyí tó máa ń gùn nínú Kùránì kíkà yẹn, wọ́n gbé Kùránì náà, wọ́n gbé fúyẹ́, wọ́n ṣe níwọ̀n tó wòsì tí ò ní kó ènìyàn bá àwọn mùsùlùmí. Summa khaffafu al-qira'a. Lẹ́yìn ẹ̀, wọ́n tó wá mú ìrun náà, ìkìrá tí wọ́n ń kà, Kùránì tí wọ́n ń kà, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, wọ́n tó gbé fúyẹ́ bákan náà. Waja'alu raka'atu 36 wa 30. Gbàtọ́ wá rí bẹ́ẹ̀, wọ́n á mú un tamà ní òǹkà tàràwí nísìnyí jàmá, wọ́n sọ di ohun tamà ní 36, wọ́n sọ di 36 gẹ́rọ ṣáfì wal witr, léyìí tí ṣáfì àti wítì ò ṣe kí ni kò sí ń bẹ̀ rárá. Wa madal amru ala zalika. Eré ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn èèyàn wá ń ṣe kí ni wọ́n wá ń ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Tọ́ba ẹ̀rọ ṣàmù ní Sharh Muwatta tí wọ́n tamà ní Al-Halabi, òun ló padà ṣe àlàyé yìí báyìí níbẹ̀ láti fi hàn wá pé báwo ló ṣe jẹ́ tí wọ́n tamà ní èèyàn kan kì ní 11, èèyàn kan kì ní ohun tamà ní 20, èèyàn kan sì kì ní ohun tamà ní 13. Kì í ṣe kankan bí ìbáyìí ṣe ń pé bí tí ohun tamà ní kìrá Kùránì táwọn yẹn fẹ́ kà bí tó bá ṣe rí bẹ́ẹ̀ náà láfi ṣe kéde, láfi gbé ìrun náà, láfi jẹ́ kí àwọn aká náà kí ó pọ̀, á sì wá ṣe níwọ̀ntúnwọ̀nsì tí ò ní sí ìnira ń bẹ fún àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ kírun fún wa. Wal amru kama tara wasi. Àfáà ń ṣàlàyé fẹ́mi pẹ̀lú yín jàmá ní pé ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ṣe ọ̀rọ̀ jàkíjà pé ha báyìí ni ọ̀rọ̀ tó wà ń bẹ̀ kì í ṣọ̀rọ̀ wàhálà. Laka an tusalli 11 raka. Tó o bá fẹ́ kírun, al-fikru wadi jàmá tí wọ́n ta mà ní Muhammad Bakr Ismail, òun ní ṣàlàyé fún wa jàmá. Àfáà ní wàhálà ò sí mbẹ̀ kíkọ̀. Tó o bá fẹ́ kírun, ó lè kírun tá mà ní 11 tó bá rò ẹ́ lọ́rùn, kí 11 yẹ kó fi ohun tá mà ní ìhun bá ní ọmọ tó há Kùránì, bismillah, bá lọ́mọ tó há Kùránì, Alhamdulillah, wá àwọn tó há Kùránì lágbègbè ẹ, gbà àwọn àfà, àmọ́ tó bá gbà àwọn àfà ṣe dára pẹ̀lú wọn, má jẹ wọ́n yà, nítorí ká há Kùránì ṣe wọ̀sá, má jẹ wọ́n yà rárá, tó wọ́n ṣe dáadáa, nítorí pé kí ni ọ̀fẹ́ àyà wọn fẹ́ fi ṣe kí ni wọ́n fẹ́ fi ṣe ìjọsìn fọlọ́run ọba ni, wọ́n fẹ́ tún ẹ déwájú Ọlọ́run, wọ́n fẹ́ tún ẹ ìyá alájì, wọ́n fẹ́ tún ẹ déwájú Ọlọ́run. Má wà ní wọn lára, má kó ìnira bá wọn. Tó o bá kó ìnira bá wọn kò dáa, kò yáyì, ó sì kù púpọ̀ káàtó. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ìdọ̀k tí ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Àfáàní ọ̀rọ̀ tó wà ń bẹ iṣẹ́ tí ó le púpọ̀. Tó bá wù ó lè kírun táwọn ní 11. Tó bá sì wá rí pé tó mi ní àfáà tí wọ́n lè ka Kùránì fún mi sórí, a lè ṣí Kùránì kò sí láì fi, gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní báwo náà pé Imam Ibn Baz gẹ́gẹ́ bí tó ṣe sọ fún wa ni pé báwo ọmọ ọ̀dọ́ Anabi Muhammad, ọmọ ọ̀dọ́ Aisha radiyallahu anha, tí radiyallahu anha, tí ó bá yẹ ka Kùránì fi kírun fún wọn jàmá, ó bá yẹ kí tarawih ló wàá gbé Kùránì ló gbé síwájú, tí ó sì ṣí Kùránì tí ó máa wò fi ka Kùránì fi kírun aṣẹ́mu. Tó bá wọnú tamà ní Majmu' Fatawa bàbá yìí, Majmu' Fatawa ẹ̀, á rí tamà ní ọ̀rọ̀ yìí ní inú rẹ̀, wallahu a'lam. Ìdàn àfáà ní ọ̀rọ̀ pọ̀. Tó bá yẹ kírun tamà ní ìrun 11, kí ìrun 11 kò sí wàhálà, Kama warada fi salati rasul sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú ìwọ̀n Rasulullah sallallahu alaihi wasallam. Walaka an tusalli 23 raka'a bil witr. Tó bá wù ẹ́, o lè kírun tá a mọ̀ ní 23 pẹ̀lú wítìrì pọ̀. Ó kì í 20 tó jẹ́ òun aṣáámú ìta ń pè ní tàràwí, ó sì wá kírun tá a mọ̀ ní mẹ́ta tó fi kírun tá a mọ̀ ní wítìrì. Kama warada fi salati muslimina, gẹ́gẹ́ bí tó ṣe sọlẹ̀ sí àwọn tani, àwọn mùsùlùmí, fi ahadi Umar bin al-Khattab, gẹ́gẹ́ bí tó ṣe ṣẹlẹ̀ sí ohun tá a mọ̀ ní Umar bin al-Khattab, àsìkò Umar bin al-Khattab nígbà tó fi wà lórí khilafa. Ǹjọ́ yé tí a ṣàlàyé fún wa ṣíwájú. Ẹ má jù wáyà ẹ lẹ́nu. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ló ti sọ ní pé alaykum bí sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di, addu alayhim bin nawajis. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ti sọ fún mi pẹ̀lú pé súnà èmi Ànábì Muhammad máa dọwọ́ yín o, ìlànà èmi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam máa dọwọ́ yín o, ìlànà dọwọ́ wa o, ìlànà ó dọwọ́ wa o. Bẹ́ẹ̀ náà ni ìlànà àwọn tóun filẹ̀ tí ń jẹ́ àwọn khalifa. Ànábì ní kí ni ẹ gbá wọn mú, kò lè yín àtàpàkò yín, ẹ gbá wọn mú. Ìzán kò má yà ẹ́ lẹ́nu. Ọ̀la ń pè ohun tàbí ní ọ̀rọ̀ náà tá à ń sọ, ọ̀rọ̀ tí ó fẹ́ ní sàdí pé bó bá ṣe kò bú ni Umar radiyallahu anhu lòun náà tó fi gba àwọn mùsùlùmí láàyè nígbà tí ó wà ní khilafa láti fi ṣe kí ni jàmá, láti tó fi kírun ti àmà ní 23 yẹn. Walaka an tusalli 39 raka. Àfáàní bó bá sì tó wù ẹ́, ó lè kírun tá mà ní mélòó, ó lè kírun tá mà ní 39, ó lè kí 39 raka bil witr, pẹ̀lú witri, nítorí tó bá kí ní ohun tá mà ní kíni, tó bá ti kí ní ohun tá mà ní 36 tẹ́lẹ̀, ǹjẹ́ ó yé, ó sì wá fi ohun tá mà ní báwo náà pè wítìrì fikún tí ń jẹ́ mẹ́ta, tí ó mọ̀ jẹ́ 39 gbogbo ẹ̀. Kama fa'ala kama kana yaf'al ahlul Madina, gẹ́gẹ́ bí tí wọ́n ta mà náà àwọn aráàlú Madina, gẹ́gẹ́ bí tí wọ́n mọ̀ ṣe ní àsìkò wọn. Zan ọ̀rọ̀ lè yí ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, èyí tó bá wù ẹ́ máa ṣe. Kódà lọ́dọ̀ àwọn àáfàá míì, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó lè kí jù bẹ́ẹ̀ lọ tó bá wù ẹ́, nítorí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní sọ fún wa níbi salatu layli masna masna. Ànábì ní ìrun támà ní ìrun òru òru, ìrun òru o, méjì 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 ni. Nígbà tó bá ti ń kí méjì méjì, ibi tó bá wù ẹ́ kò kí dé, kò kí dé lẹ́yìn tí fi ṣojú kòkó ìrun òru yìí àti ọlá oṣù pàtàkì yìí tàmà ní oṣù Ramadana, ní èyí tó yẹ pé ẹ̀dá ò mọ̀ pé tó bá fi òun lẹ̀, ǹjẹ́ òun ó tún padà rí wù ẹ̀ mọ́. Allahu Akbar. Náà lànà bí Muhammad sallallahu alayhi wa sallam ó fi ń yé mi pẹ̀lú oúnjẹ máa nígbà tí ń gbé mi báyìí. Tánàbí ní àmì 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 lẹ́mẹ̀ẹ́ta. Táwọn sàbí ànábì Muhammad wá béèrè lọ́dọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ṣe jẹ́ èrè òjíṣẹ́ ńlá Muhammad ìgbà tá a fẹ́ gé mi báyìí àbí tó fẹ́ sọ̀kalẹ̀ mi báyìí, àárẹ̀ tó ń sọ àmì àmì? Ó ní Jibril ló wá bọ̀hún ní pé gbogbo ẹni tí ọmọ ọdọ́run bá bá rẹ tí ò bá ṣoríire kí wọ́n tún ṣoríire mọ́. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìhun tàràwí ẹ̀ mọ̀jà fi ṣeré o, ẹja dìmú, ẹja gbàmú o, ká lè fi rí oore tó pọ̀ níwájú Ọlọ́run. Ẹja fi rí wa balẹ̀ pípọ̀ fún Ọlọ́run ọba, ká lè fi rí ìyọ́nú Ọlọ́run ọba láyé, ká lè fi rí Ọlọ́run ọba ní sáàrè, bẹ́ẹ̀ náà ni ká lè fi rí ìyọ́nú Ọlọ́run ọba ní gbangba àlìkìyámà. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Afáàní qala Shaykh Mahmud al-Khattab as-Subki fi kitabi ad-Din al-Khalis والعمل بما كان في زمن النبي صلى الله عليه وسلم وأبي بكر وأول خلافة عمر أولى وأفضل. Àfáà wa ń sọ fún mi pẹ̀lú yín pé wá gbọ́ o, pẹ̀lú gbogbo èyí tá a wá ń sọ yìí o, iṣẹ́ tí wọ́n ṣe lásìkò Rasulullah sallallahu alaihi wasallam àti ohun tá a mọ̀ ní Abubakar àti ohun tá a mọ̀ ní Umar, òun ló ti fi ní ọlájú. Fatusalla thamani raka'at aw asharan ghayra al-witr. Láti ní pé ó wà kí ohun tá a mọ̀ ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ó kí ohun tá a mọ̀ ní ìrun mẹ́jọ mẹ́jọ kẹ́mítà sábà ṣe máa ń ṣe lọ́dọ̀ wa, aw ashara, kàbí kò kí ohun tá a mọ̀ ní 10 ghayra al-witr, tó ò ní fi wítìrì sí. Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá fẹ́ kí ó kí mẹ́jọ pẹ̀lú wítìrì, ó ń jẹ́ ohun tá a mọ̀ ní 11, kàbí kò kí ohun tá a mọ̀ ní 10, kò fi ohun tá a mọ̀ ní wítìrì fi kún jàmá, kó máa jẹ́ 13 jàmá, oyè ń jàmá. Wayalihi fil fadli salati, wayalihi fil fadli salatuha 20. Èyí tó wá tẹ̀lé nínú ọlá, àti sọ tí ohun tá a mọ̀ ní 11, Aṣọ mẹ́ta 13 àṣọ lókè tẹ́lẹ̀ mẹ́rùn tá a mọ̀ ní Imam Subuki ìwà ìjàmá àtàwọn Subuki òun gbé jáde níbi bẹ́ẹ̀ náà sì ni gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí àwọn afa tí wọ́n sì sọ̀rọ̀ sí pípọ̀ èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Lẹ́yìn ẹ̀ láwa rí èyí tó jẹ́ ohun tá a mọ̀ ní 20 tó jẹ́ ogún yẹn tí à ń kí amalan bima kana fi akhir zamani Umar, léyìí táwọn fi ṣiṣẹ́ léyìí kí tí ohun tá a mọ̀ ní òyí tí wọ́n ṣe ní àsìkò Umar, lásìkò sàábé Umar wa zaman Usman wa Ali, tí wọ́n sì tún ṣe ní ohun tá a mọ̀ ní Usman, tí wọ́n sì ti ṣe ní ohun tá a mọ̀ ní Ali. Fa inna qiyama layli muraghabun fihi. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jò ní Islam, káàdì ká kí ohun tàràwí tí ń jẹ́ òwú yàmá ihun tí àfọwọ́ sídìí ẹni ẹ má jà fi ṣeré. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ìhun mọ́kànlá ìhun ogún tá a sọ yìí, ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, lẹ́yìn tá a ní fi ohun tá a mọ̀ ní wítìrì fi kún, tó bá fi wítìrì fi kún ló mọ̀ jẹ́ mélòó nìyẹn jẹ̀mọ́? Ló mọ̀ jẹ́ ohun tá a mọ̀ ní 23 ni. A bá fi wítìrì fi kún ló mọ̀ jẹ́ 23 ní ìgbà yẹn nìyẹn. Donc ó ṣe lásìkò Umar, Usman, bẹ́ẹ̀ ni Ali. Jẹ̀mọ́, ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀ ìgbà Ànábì Muhammad náà ló ń pín alaykum bi sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di addu alayhim bi nawajis. Muhammad ló ti sọ fún mi pẹ̀lú yín, ẹ gbá ìlànà mi mú, ẹ má fi ìlànà èmi Ànábì Muhammad, ẹ má fi lẹ̀. Ó kéré nínú ẹ̀ náà ni, ó sì tóbi nínú ẹ̀ ni, ẹ má fi lẹ̀ jẹ̀mọ́. Ànábì ni tamassaku biha, ẹ gbá ìlànà ẹ gbá mú. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹni tí mo fi lẹ̀. Tó bá jẹ́ pé a bá rí àwọn ohun tamà ní Umar tasi Usman sátìrí ohun tamà ní Ali, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run tí wọ́n ṣe báyìí, kò sí láì fi àwa náà lè ṣe kí ni a lè ṣe tí ò sí wàhálà fún wa. Kí wá ní ohun tamà ní ipò tí ohun tamà ní tàràwí tí ó ní àti ohun tamà ní ìkírun yìí ní inú jama. Yàrá jumhur fuqara anna salata tarawih bil masjid fi jama afdal min salatiha fil bayt munfaridan. Àfáà ní kéèyàn kírun tamà ní ohun tàràwí ní mọ́sálásí, káàkiri ní mọ́sálásí ní ìmọ̀ tí ó wáyé. Jumhurul fuqaha, àpapọ̀ àwọn àfáà ni wọ́n sọ̀rọ̀, wọn olùmọ̀, káàkiri ní mọ́sálásí ó ní ọlá fún wa, ó sì ní ipò fún wa ju pé ká ní afẹ́ kì ní ilé láwa nìkan lọ. Lihannaha shari'atun min sha'air Islam, nítorí pé bí tẹ́ ṣe rí ó jẹ́ ohun tá mọ̀ nínú àwọn gbòógì kan nínú àwọn gbòógì ohun tá mọ̀ ní Islam, ní nǹkan tí ó fi ń fi Islam fi hàn ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Kasalati yìí dé gẹ́gẹ́ bí ohun tá mọ̀ ní ìrun ìdí méjì tí à ń kí, walima fiha min kasrati thawab, àti ẹ̀san tó pọ̀ tí ń bẹ fún ohun tá mọ̀ ní tàràwí jàmá, kálọ̀ kí ní mọ́sáàsì òun ló fi ń dà fún wa ju pé a jókòó ní ilé a mà kí lọ. Fa inna salata al-jama'a tafdul salata al-munfarid bi 27 daraja. Ṣé àwọn náà sì ti mọ̀ tẹ́lẹ̀ pé ìhun tá a bá kí ní ohun tá a mọ̀ ní jàmá, ìhun tá a bá kí ní ohun tá a mọ̀ ní jàmá, ó ní ọlá ju ìta kí ní ohun tá a mọ̀ ní ó lọ́lá ní 27 fois ju ìta kí ní ilé lọ. وقد كان الصحابة في عهد الرسول صلى الله عليه وسلم يصلونها جماعة في المسجد. Àwọn sàábé lásìkò Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n máa kí ní ohun tá a mọ̀ ní kíni, wọ́n máa kí ní jàmáà ní masalasi jàmáà. Wa nabi sallallahu alayhi wa sallam qad sallaha bihim jama'atan fi awwal al-amr sallallahu alayhi. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam gbà tóun gan wà ní ilé ayé jàmáà, ọlọ́mọba dẹrẹ ṣe kẹ́kẹ́ fún Ànábì Muhammad, òun náà ó ṣe kí ní jàmáà, ó kí ìhun ìbàyí fún wọn tó jẹ́ ìhun tàràwí ìbàyí fún wọn ní ìhun tá a mọ̀ ní òru mẹ́ta tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tí ó kí fún wọn, ànábì kí fún wọn, àmọ́ wá kí fún wọn ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jù ní Islam. Ìgbà tó yàtọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò padà kò jáde mọ́. Wa hakadha kana al-halu fi ahdi al-khulafa'i ar-rashidin. Bẹ́ẹ̀ náà ní ṣe sí àwọn sálàfù sọ́ọ̀lì, àwọn ẹni rí nínú àwọn tàmà ní àwọn tí wọ́n rólé gan jàmá, àwọn khulafa'i ar-rashidin jàmá, ipò wọn nìyẹn tí gẹ́bí tàwọn náà ṣe ṣe jàmá káàkiri jàmá, òun ló fi ń dà. A sì sọ fún wa pé wọ́n kì í jàmá, kódà ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun gan kí nínú jàmá, ó kì bẹ́ẹ̀ fúnjọ́ mẹ́ta. Ìgbà tátà ànábì Muhammad sallallahu alayhi wa sallam ò kì mọ́ lọ́la ń pé kí ni àwọn sábẹ́ ń retí ló jáde, Muhammad jáde kò ní jáde, Muhammad jáde kò jáde, ah, kí ló ń ṣẹlẹ̀? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun bẹ̀ òní tóun wá jáde báyìí kó padà lọ jẹ́ ọ̀ràn yẹn lórí lórí àní wálé kì í mọ́, wàhálà ló wà bẹ́ jàmá. Ànábì Muhammad wá bẹ̀ kò jáde níjọ́ náà jàmá, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ nínú ìlànà Islam.
Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ̀rọ̀ sí ẹ wá jẹ́ àṣàlàyé fúnra wa ká tó máa tẹ̀síwájú nípa àwọn ọmọ tarawih. Àwọn ìgbésẹ̀ kan wà tí mùsùlùmí gbọ́dọ̀ gbé nígbà tí bá ń gbàwẹ̀. A ti sọ fún wa ṣọ́ọ́dí ká tó wọnú ẹ̀, a gbọ́dọ̀ ní plan tá a máa ní kí ni plan àti tẹ̀lé Ramadan, báwo la fẹ́ tẹ̀lé gbà. A gbọ́dọ̀ ní plan yẹn kalẹ̀ ni. Mùsùlùmí máa ń ní kalẹ̀ ní prógámù ẹ̀, ó ní kalẹ̀, ó tó gbó prógámù ẹ̀, ó tó kalẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn nǹkan kan wà tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí nígbà tí ó bá ń gbà, tó bá fẹ́ túnu, kó lè fi ní agbára fi ṣe tí ní fi ṣe tọ́lọ́run. Nítorí táwa àrígbà yìí tó bá wíwo ìwọ ni nígbà tí wọ́n fẹ́ ṣe inú nísìn, ìyá ọmọ ìyá mi òun jọ ní Islam, salad ló gbé kalẹ̀ yìí, àmàlà ló gbé kalẹ̀ yìí, àtàsí ló gbé kalẹ̀ yìí, rọ̀tí ló gbé kalẹ̀ sí, ó gbé gbàǹgbà tó glacé jàmọ́, gbàǹgbà glacé ó gbé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Gbogbo ẹ̀ náà ló sì fẹ́ jẹ kó tó lọ kírun. Báwo ló ṣe fi ákítà rọ̀ wíwà ọmọ ìyá mi òun jọ ní Islam? Ìyá bàbá ìrẹ́ náà tó jẹ́ ohun tamọ̀ lọ́mọ èèyàn ọmọ ìyá mi òun jọ, báwo ló ṣe fẹ́ kí gbà nígbà tó bá jẹ yìí, tó jẹ yìí, tó jẹ yìí, tó wá fi gbàngbà fi tẹ̀ ẹ́, ó máa yán jẹ̀mọ́, àṣetánì dé jẹ̀mọ́ jẹ́n, ó wà yán, ó mọ̀ yán, ó mọ̀ yán kó ó yán ká jẹ̀mọ́, àti wà lọ́ dìde fi lọ kírun jẹ̀mọ́ ló wà ṣòro. Ìwọ àwọn eléyìí tó bá dé wọn sáré, imam, irun tẹ̀ ń kí náà, irun náà ó pẹ́ ju irun pọ̀ ò pẹ́, gbangba glacé tó mu ní ṣiṣẹ́ lára rẹ̀. Ìyá ọmọ ìyá mi wọ́n jọ ní Islam náà, gbangba glacé tó mu òun ní ṣiṣẹ́ ní ara rẹ̀. Ìwọ máa ń jẹ́ bẹ́ẹ̀, jẹun níwọ̀n ba ìyá ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, kó lè fi sin Ọlọ́run ọba kípọ̀, kó lè fi dùn mọ́ Ọlọ́run ọba kípọ̀ nínú Ramadan náà. Má ṣe má jẹ́ tó yẹn pé inú yóò kún jù jàmáà nínú Ramadan náà, tí kò ní lè sọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ó lágbára, ó nira, ó nira. Má ṣe bẹ́ẹ̀. Then gbogbo àwọn nǹkan ìta bá ń sọ, a lè rí irun tá a mọ̀ ní irun tàràwí ìta mọ̀ ní aṣámú, a lè rí kí jàmáà. A sì ti sọ fún wa nínú wáàsí, tàbá ní ohun tá a mọ̀ lẹ́ni tó bá máa Kùránì jàmáà, alhamdulillah, ẹ̀já ṣe kí ni kí a ká gbà. Bàbá ní náà ni a gbé Kùránì síwájú jàmáà. Tàbá sì fẹ́ kí ohun tá a mọ̀ ní tàràwí jàmáà, èèyàn ọmọ ìyá mi, àwọn tàràwí kan wà tá a máa kí nílùú Àjàṣẹ́, kọ́lọ̀ ń kó mójútó ń kónú àṣẹ wa ǹjọ́yé lórí magdubi alayhim wala ddallin kalimatani, Allahu akbar. Ghayril maghdubi alayhim wala ddallin Taha, Allahu akbar. Ma anzalna alayka al-Qur'ana litashqa, Allahu akbar. Ó ń ṣírí ni ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ihun tá à ń wá nínú tàràwí ò lè rẹ́sàn rẹ̀. Ẹlòmíì sì fẹ́ owó àwọn ihun bẹ́ẹ̀ tá ń pè ní ihun dúró ṣe gbá, ihun dúró ṣe gbá. Ṣàkíyèsí ara ẹ̀rí ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ìwọ bàbá, ibi tó fẹ́ lọ kírun náà ni ìwọ fẹ́ kírun, kò fa fi gbólẹ̀ fọlọ́run ọba. Allahu akbar. Nínú oṣù ọlá, nínú oṣù ọlá, ní oṣù kẹ́ tí gbogbo àwọn èèyàn táwọn èèyàn àfáà tí ń wá wé kí oṣù náà kó mọ̀ wà bẹ́ẹ̀ lọ títí tí wàá lè zaman, kó mọ̀ wà bẹ́ẹ̀ lọ títí lọ jàmá. Òun ni wọ́n wá pé kó tètè dá, kó sáà tètè dá jàmá. Ẹ máa wá pé mo ń lọ sí ohun táwọn ní báyìí báyìí fẹ́ lọ kírun jàmá. Ìhun wo ló fẹ́ lọ kírun? Ìhun dúró ṣì gbá láàrin táwọn ní ìṣẹ́jú 5 jàmá. Wọ́n bo ohun táwọn ní ẹ bá ń pè aṣa tàràwí, aṣa jàmá, wọ́n bo láàrin ìṣẹ́jú 10. La ilaha illallah. Ó wá pọ̀jù náà ní ìṣẹ́jú 5, ó pọ̀jù ìṣẹ́jú 10 jàmá. Ẹ wá sọ pé ah, ìmọ̀ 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 ìmọ̀, ah, ìmọ̀ alálùbáríkà ni ẹ wọ́n ó jiná gan, ó sì jiná gan jàmá. Wọ́n fẹ́ sọ dédé burúkú wájú Ọlọ́run ni. Ìwọ náà tó máa ń padà yẹn bẹ́ẹ̀ lérí níta mà lérí ìranù bẹ́ẹ̀ kó wọ́n pé ìranù wọn yìn yẹn. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ẹ ó sì lè farabalẹ̀ fi kírun fọlọ́run. Rùkú ò ní jẹ́ rùkú, sùjúdù ò ní jẹ́ sùjúdù jàmá, ìjọ yé ìjókòó gan ò ní jẹ́ ìjókòó. Àpèjúwe dàbí ohun táwọn alẹ́ arákùnrin tó kírun jẹ́ tánàbí Muhammad ní salli fa innaka la tusalli, padà lọ́kọ̀ lọ́ padà kírun tó gbọ́ kírun. Wọ́n yẹ kọ́ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Tá a bá fẹ́ kírun jẹ̀mọ́, ẹ̀yàn ọmọ ìyá mi, ẹ̀yà farabalẹ̀ ká dà ní ẹ̀ pé ibà ìbáàdà la fi ń ṣe jẹ̀mọ́, jọ́sìn la fi ń ṣe fún Ọlọ́run bá mi ọba mi ta'ala. روى مسلم في صحيح عن عائشة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم خرج من جوف الليل فصلى في المسجد. النبي محمد صلى الله عليه وسلم jáde lóru ńjọ́ kan, صلى في المسجد. Ànábì wa kírun ní inú mọ́sálásí, وصلى الرجال بصلاته, àwọn yẹn wá kírun. فأصبح الناس يتحدثون بذلك فاجتمع أكثر منه. Nígbà táwọn èèyàn tí wọ́n kírun bẹ́ẹ̀ fọlá ànábì wọn á bẹ̀ sí mọ́ sọ láàrin ara tó fi dijọ́ kejì báyìí, ànábì Muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ kírun fún wọn yẹn mọ́, mọ́sálásí bá tó kún, ó kún ibi tó yẹ kírun lọ. فخرج رسول الله صلى الله عليه وسلم في الليلة الثانية وصلوا بصلاتهم فأصبح الناس يذكرون ذلك فكثر أهل المسجد من الليلة الثالثة. Bẹ́ẹ̀ ànábì jáde ìjọ́ kejì, bẹ́ẹ̀ ìjọ́ kẹta, ǹjẹ́ ó yé, فخرج فصلى بصلاته فلما كان الليلة الرابعة, níbo fi wá di ohun tá a mọ̀ ní òru ìjọ́ kẹrin, Àwọn èèyàn ti pọ̀ jama, ajaza al-masjid an ahli, èèyàn pọ̀, kódà èèyàn rí bí fẹsẹ̀ sí gẹ́gẹ́ bí táwọn apá kan mọ́ ṣe nínú Ramadan. Ọlọ́run ṣàánú wa, ó ti ń bọ̀ nísìn, Ramadan ti ń bọ̀ nísìn. Àwọn àfáà ló lọ aṣọ tó ti gbé sí òkè báyìí láti ohun táwọn lọ́dún kan ní àwọn olóòrò gbé ló lọ fọ̀ àti tẹ̀síbí jákujàku gan jàmá tí ó mọ̀ fà. Ya'buduna Allah ala harf, àwọn tí wọ́n mọ̀ sin Ọlọ́run ọba yẹsẹ̀, wọ́n mọ̀ sin Ọlọ́run ní èyí tí wọ́n ọkàn. Ọlọ́run mọ̀ ṣe wá bẹ̀ jàmá. Nígbà tí wọ́n ilẹ̀ mọ́sálásí kú, falam yakhruj min Rasul sallallahu alaihi wasallam, àwọn èèyàn wá ànábì ò jáde sí wọn fi kírun fún ìjọ kẹrin. Fatafiqa rijalun minhum yaqul as-salat as-salat falam yakhruj min Rasul sallallahu. Wọ́n sọ bí ànábì ò jáde sí wọn. Ìgbà tó yàtá nínú ìparí hadith, ànábì Muhammad sallallahu alaihi wasallam ní jáde sí yín láti fi yẹn pé kí ni ká má sọ ìrun yìí, má sọ di ọ̀ràn yẹn fún yín. Tá bá sọ ní ọ̀ràn yẹn fún yín, ẹ̀ nílé kí sallallahu alaihi wasallam. Wa yurwa ba'd Shafi'i al-Malikiyya anna salat fil bayt afdal. Naam, ẹ̀yọ́ máa yá mi wọ́n jọ ní Islam. Wa faslu ba'd qalu hadha al-qawl jama'u bayna. Naam, àfa àwọn apá kan náà, àwọn àfa àwọn sì tún sọ pé náà gẹ́gẹ́ bí àwọn Ṣàfi'í, apá kan náà Ṣàfi'í Màlìkíyà ni pé kákìrún ní ilé jàmá òun fi ní ọlájọ, nítorí pé Ànábì Muhammad ní salatul mar'i fi bayti afdal min salati fi masjidi hadha. Naam, ila al-maktuba tó ń gbé ìrọ̀ ọ̀ràn yẹn ní káàkiri ilé, àwọn sọ pé ó ní ọlá ju mọ́sáàsì lọ. Ǹjọ́ yé yín? Wa fassala ba'd al-fuqaha al-qawl fi hadha. Àwọn àfa wa sọ níbi méjì, àwọn apá kan wọn ní káàkiri mọ́sáàsì, àwọn apá kan àwọn ní káàkiri ní ilé. Faqalu in kana al-muslim hafizan li kitabillah, tí yẹn bá jẹ́ nítorí pé ha Qur'an ẹ̀yọ́ yìí, walam yakhsha al-ishtighal bi an, tí ìbá padà ó ha Qur'an kò wá rí ohun tó occupy ẹ̀, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jẹ́ walam yakhaf ta'atil masajid biduni. Bon, òun ló ha Qur'an, ó sì jẹ́ ìmáàmù, ìmọ̀ tó bá yé náà, àwọn èèyàn sì ń retí ẹ̀ ní mọ́sálásí. Àwọn àfáà ṣe jámù nípa ọ̀rọ̀ yìí báyìí nù, káàkiri mọ́sálásí ní káwọn kiri mọ́sálásí yóò yé wọ́n ṣe jámù, wọ́n papọ̀. Òun ha Qur'an, àwọn èèyàn òun ní sí kírun fáwọn ọmọ ní mọ́sálásí, àwọn èèyàn sì ń retí rẹ̀. Ǹjọ́ yé tó bá bẹ́ẹ̀, ǹjọ́ yé ó rí kan tó occupy ẹ̀, tó o bá sì wá jáde lọ kírun fún wọn, ò ní rí èèyàn kan kírun fún àwọn èèyàn kan, ò ní kírun tààrọ̀ wí. Ǹjẹ́ ò fasalatu laha fil bayt awla. Then àfáà ní ìwé ohun tàbí ní ìwé àwọn èèyàn bẹ́ẹ̀, ǹjẹ́ o gbọ́dọ̀ kírun mọ́sálásí fún wọn? Tó bá sọ pé wọ́n á ní ìdí ẹ̀ náà ni, ǹjẹ́ kò kí ní ilé, òun ni ó fi ń wúlò fún ẹ. Wa illa fasalatu fil masjid awla. Náà gẹ́gẹ́ bí ta ṣe sọ fún wa, tó bá jẹ́ pé wọ́n ní díẹ̀ ní mọ́sálásí, ìwọ náà ló gbọ́dọ̀ kí fún wọn, ǹjẹ́ lọ kí fún wọn? Àmọ́ tó bá ń pé ńgbà tó bá lọ, àwọn èèyàn ní kírun tá mọ̀ ní tàràwé aṣàmú ní mọ́sálásí, ǹjẹ́ o gbọ́dọ̀ kírun nígbà yẹn, o gbọ́dọ̀ kí fún wọn. Ibẹ̀ yẹn ó yìí ń pé ohun tá mọ̀ ní nkírun mọ́sálásí yẹn ó lọ́lá jù pé kó padà kí ní ilé lọ. Àmọ́ tó bá padà rí pé mo lọ mọ́sálásí, mi lọ mọ́sálásí o, kò sí wàhálà fún mi tó o lè kírun ní mọ́sálásí yẹn, kò ní kó ìlapa bá àwọn jàmáà kàbá àwọn èèyàn kan, then o lè kírun ní ilé. Ilé ibẹ̀ yẹn ní ọlá ju kìíní. Àwọn àfáà ṣe jámù níbi ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ àwọn olùmọ̀ yìí. Ọlọ́run bá ṣe dára fún àwọn àfáà. Èyí ọmọ ìyá mi wọ́n jùlọ nínú Islam, ibi báyìí ní àdúró fún ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ tàràwíhì dé ní òní. Àwọn abẹ Ọlọ́run, asádé Ọlọ́run kò ṣe ní àtẹ́wọ́gbà fún wa, kó sì jẹ́ kí ohun tá a mọ̀ ní Ramadan náà, Ọlọ́run jẹ́ ó bá wa ní ayé, kó sì bá wa ní ààyè rẹ̀, kó ṣe ìjọsìn ibẹ̀, kó ṣe látẹ́wọ́gbà fún wa, kó wá já padà bá níbi tí ó bẹ́ ní rẹ̀. Allahumma taqabbal minna innaka anta sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Àfi dédé àsìkò yìí, àfi kí wọ́n tamà ní àwọn afá tí wọ́n ń ṣe wá, tí wọ́n àfi dédé fi ṣàdúrà fáwọn tí wọ́n àwọn elégbòwò ètò yìí báyìí lọ́tún ọ̀tún, tí wọ́n náwó, tí wọ́n nára fún ìlọsíwájú Sunna TV láti fi máa gbọ́rọ̀ Ọlọ́run Peter Nabi Muhammad. Ọlọ́run bá bùn wọn láṣìírí Ọlọ́run, gbogbo ibi tí wọ́n ti ń mú owó náà tán bí mú kó Ọlọ́run, gbogbo ìgbà tán bá ń tọ́ ọ bá pò, Ọlọ́run má jẹ́ kí wọ́n ta mọ̀ ní ọwọ́ wọn, má jẹ́ ó kàn sàlẹ̀ àpò ọlá títóbi Ọlọ́run. Mo ṣíf tọ́lọ́run ní àwọn náà ń padà darí ètò yìí. Ọlọ́run àjíǹde ara Ọlọ́run bá sábà jogún ẹ̀ fún wọn. Sallallahu sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ṣe sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí.
A ti pèsè àwọn wáàsí ọlọ́kan-ò-jọ̀kan kalẹ̀ kẹ́ lè bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣaláì gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá. Àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا